Torí iṣẹ́ orin ni iṣẹ́ mi, mi kì í ṣe content creator. Ọlọ́run wá gbé orúkọ mi yọ láti ara Yorùbá Nation. Lọ́lọ́run ti gbé orúkọ mi jáde. Èmi tẹ́ ń wò mí, ń ṣe alájẹsẹ́ mi dẹ̀ kí n ṣe alábòsí èèyàn. So ibi nǹkan tó ibi tí èèyàn bá gbà gòkè, kò yẹ kó ba bẹ̀ jẹ́ débi tó máa wá gbabẹ̀ padà wálẹ̀. Bí life mi Saheed lè ṣe rí nìyẹn. So mo appreciate award tẹ́ fẹ́ fún mi, àmọ́ eléyìí tí màá fi wá béèrè fún award yẹn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Máa sọ̀rọ̀ lórí award tí iléeṣẹ́ kan nínú àwọn group media ní Nàìjíríà tán ni wọ́n fẹ́ fún mi ní award for recognition pé best, pé mo ní knowledge, mo dẹ̀ good, àwọn ọ̀dẹ̀ gbọ́ bad nípa mi rí. Ẹ ṣé, mo dúpẹ́, mo kí gbogbo ẹ̀yin lọ́gàlọ́gà látòrí bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Mo wá fẹ́ pé wá ṣàkíyèsí ọ̀rọ̀ kan. Mi kì í ṣe content creator, mo human rights ni mí gẹ́gẹ́ bí ọmọ. Human rights tèmi kọ̀ wà nínú Yorùbá Nation ni, kò sí nínú Nàìjíríà, torí pé púpọ̀ nínú àwọn èèyàn ò tí ì mọ̀ mí gan nígbà tí mo ń kọ orin, torí iṣẹ́ orin ni iṣẹ́ mi, mi kì í ṣe content creator. Ọlọ́run wá gbé orúkọ mi yọ láti ara Yorùbá Nation. Lọ́lọ́run ti gbé orúkọ mi jáde. Èmi tẹ́ ń wò mí, ń ṣe alájẹsẹ́ mi dẹ̀ kí n ṣe alábòsí èèyàn. So ibi nǹkan tó ibi tí èèyàn bá gbà gòkè, kò yẹ kó ba bẹ̀ jẹ́ débi tó máa wá gbabẹ̀ padà wálẹ̀. Bí life mi Saheed lè ṣe rí nìyẹn. So mo appreciate award tẹ́ fẹ́ fún mi, àmọ́ eléyìí tí màá fi wá béèrè fún award yẹn, màá wá béèrè fún nǹkan míì tó wù mí kẹ́ fún mi. Màá wá darí ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ màmá mi Olúrẹ̀mí Tinubu. Ẹ̀yin ni màá bá sọ̀rọ̀. Mọ́mì, ojú kò ní tì yín, àwọn ọmọ yín kò ní kú mọ́ yín lójú. Mọ́mì, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Opportunity tí mo rí tí gbogbo Nàìjíríà fi ń gbọ́ mi, tí gbogbo àgbáyé fi ń gbọ́hùn mi, tí gbogbo àgbáyé fi ń ṣe tèmi, tẹ́yìn náà fi nífẹ̀ẹ́ mi débi tí mo fẹ́ gba award lénìí, opportunity yẹn ni màá lò sọ̀rọ̀ lénìí pé nǹkan tó ń wù mí, tó ń wù mí tó ju award lọ lọ́wọ́ yín, mọ́mì, ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè tó ń wù mí. Ẹ alákọ̀ọ́kọ́, bàbá mi serve Nàìjíríà, is a military man, is a retired army, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀. Àmọ́ kọ́lọ́n fi ṣẹ́yìn wá, àmọ́ ó ti bímọ ń sìn, ọmọ ẹ̀dẹ̀ ti dàgbà. Èmi náà ni màá wá padà sórí struggle tí a ń bá bọ̀ látẹ̀yìn. Màmá mi Olúrẹ̀mí Tinubu, kò ṣòro yín láti ṣe. Tí ẹ bá lè pín Nàìjíríà, bóyá ẹ fẹ́ pín, bí ó nídìí, torí gbogbo nǹkan ti wọ politics, ó ti wọnú politics. Màmá, ẹ bá bàbá sọ̀rọ̀ kan ṣe restructuring. Ẹ bá bá wọn sọ̀rọ̀. Àsìkò Yorùbá láwa yìí, ìyà ò lè máa jẹ Yorùbá kémi dẹ̀ wà lọ máa gba award. Mi rò pé mo lóòótọ́ ojú táwọn Yorùbá fi, àwọn Yorùbá míì tó ponú, ojú tó fi ń wò wá ni pé ó ní nǹkan tá ń gbà lọ́wọ́ yín tí a fi sọ̀rọ̀ àbí tá a fi ṣe fatafata mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wọn nìyẹn. Kódà kò sọ̀rọ̀ tí wọ́n sọ lórí olóyè Sunday Igboho, àmọ́ Ọlọ́run rínú, Ọlọ́run dẹ̀ rí ọkàn. Ẹ̀yin náà ti jẹ́ káyé mọ̀ ń sìn pé àwa náà tó ọ̀rọ̀ sọ, a mọ̀ nǹkan tá à ń sọ, tá a fi sọ pé kán jẹ́ ká pín látẹ̀yìn wá. Mo fẹ́ lo opportunity award wípé mi ní wá gba award yẹn. Ẹ má bínú, ẹ̀yin gbogbo ibi tẹ́ ti mọ̀ mí náà ní ló yẹ kí n sọ̀rọ̀ síbẹ̀. Mi ní wá gba award yẹn. Nǹkan tó ń wù mí tẹ́ tí mo tó ń wù mí kẹ́ pè mí wá gbà, nǹkan méjì ni. Kì í ṣowó. Mi nídìí owó látọwọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Tí n bá nídìí owó, máa tẹra mọ́ṣẹ́ mi ni. Ọlọ́run kò dẹ̀ ní dójú tì mí nídìí iṣẹ́ mi. Ẹ dákun, mo bẹ̀ yín, màmá wa Tinubu, màmá wa Olúrẹ̀mí, ẹ bá wa ṣe findings lọ́wọ́ àwọn DSS.
Òkú méjì tí wọ́n pa nílé olóyè Sunday Ìgbòho, níbo ló wà? Ẹ kó fún wa. Ẹ jẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ padà, ẹ jẹ́ kán lọ sinmi sílé wọn. Ẹ má yẹ kán sinmi sọ́bà sí ọgbà DSS. Inú mi dùn nígbà tí máa yẹn bá mi sọ̀rọ̀ lọ́sàn-án yìí náà ni pé, ah, àwọn fẹ́ fún mi ní award nínú àwọn tí ó ń sọ̀rọ̀ online, tó ní òye, tó lọ́pọlọ, táwọn tí Nàìjíríà dẹ̀ gba tiẹ̀ ní mí. Fine, mo mọ̀ pé ẹ lè nífẹ̀ẹ́ mi lápá kan, torí pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà, ẹ kàn ṣe bí ẹni tí ò gbọ́, nítorí pé ẹ mọ̀ pé mo wúlò, ohùn mi dẹ̀ jágeere. Bẹ́ẹ̀ ni mo lè ṣe campaign, láti ṣe campaign fún yàn dáadáa. Tí n bá gbá campaign ẹ mú, ẹ̀yin náà mọ̀ pé materials ni mí. Bọ̀ nínú materials tí mo jẹ́ yẹn náà ni màá ti fá bẹ̀ yín. Mi ò ṣagídí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fún mi l'award, mo mọ̀ pé ọjọ́ yẹn màá pàdé màmá wa, màmá mi Olúrẹ̀mí Tinubu, pẹ̀lẹ́yìn èèyàn jàǹkànjàǹkàn. Ẹ dákun, mo wá fún opportunity láti bẹ̀ yín pé ẹ bá mi release òkú Saheed Àdùgán àti òkú Àfáà Fatai tí wọ́n ṣe, tí àwọn DSS ṣàkọlù sílé olóyè Sunday Igboho ní July 4, 2021, tí wọ́n dẹ̀ gbé àwọn òkú méjèèjì lọ. Àwọn ẹbí wọn wà nù ìbànújẹ́, àwọn ẹbí àwọn people wà nù ìbànújẹ́. Olóyè Sunday Igboho béèrè púpọ̀ ju. Olóyè Sunday Igboho sọ pé kí bandit má pa wá ní mọ́mì. Lóòótọ́, kì í ṣe àsìkò yín la ṣe ń bẹ̀yìn nígbà yẹn, kì í ṣe àsìkò yín ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àsìkò Muhammadu Buhari ni. Tí ó bá jẹ́ pé kò lọ́wọ́ òṣèlú nínú, Muhammadu Buhari gan tó bá sì wà láyé, tí bá ṣe pé pálí ẹ̀ ló kúrò mbẹ̀, tó jẹ́ pé ó sì wà láyé, inú ẹ̀wọ̀n ló yẹ kí Muhammadu Buhari wà. Gbogbo àwọn lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá, gbogbo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, tó fi dórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ló yẹ kẹ́ gbé Buhari pé kí ni Yorùbá ṣe fún ẹ tó dojú ìjà kọ Yorùbá? Muhammadu Buhari do fi Fúlàní ẹ̀, ó fi dojú ìjà kọ Yorùbá gidi gan, ó fi rẹwà jẹ lásìkò gba tiẹ̀. Ó wá di àsìkò gba tiwa, a rò pé action yẹ kó wáyé ni, àmọ́ kò wáyé. Ẹni tó ti kú ti kú, kò ságbára tá a lè lò láti jí wọn mọ́. Àmọ́ tó bá jẹ́ pé àwọn DSS ti gbé òkú wọnú ìwò, ẹ jẹ́ kán wu, ẹ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ sùn sílé wọn. Mo bẹ̀ yín, màmá mi Olúrẹ̀mí Tinubu, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo forí ìyá ayé àtẹ̀lẹ́dàá ayé mo fi bẹ̀ yín. Màmá mi, ẹ jọ̀ọ́, nǹkan tó ń dùn mí nìyẹn, nǹkan tó ń dùn mí, nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo bẹ̀ yín, ẹ mọ́ fún mi l'award, ẹ fún mi lókù àwọn people yìí, ó ju award lọ. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ẹ̀yin ilé iṣẹ́ tẹ́ ẹ̀ fẹ́ gbé award yìí fún mi, iléeṣẹ́ media lápapọ̀ ni, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ bá mi ṣiṣẹ́ lórí iṣẹ́ yìí. Ẹ jẹ́ ká gbòkú olókùú fún wọn. Èèyàn lè ṣe ẹ̀gbọ́n tèmi bẹ́ẹ̀ kí inú mi dùn, èèyàn lè ṣe bàbá mi bẹ́ẹ̀ kí inú mi dùn, lórí pé àwọn yìí sọ pé kán mọ́ pa àwọn èèyàn mọ́. Inú mi ò dùn. Mo kàn ohun ìgbà táwọn èèyàn ń pè wá láláì níṣẹ́ ló yẹ kí n kọ̀ wò pé jẹ́ n fèsì iṣẹ́ mi, jẹ́ fún àwọn people ilẹ̀. Gbogbo struggle tó lóye Sunday Igboho struggle yẹn, àwọn èèyàn kí ẹ̀ oní party ń gbá party lọ, alágbo ń gbágbó lọ. Music career tèmi gan fẹ́ bàjẹ́ tán. Ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ mi kù bí mo ṣe wà nínú music. Ó fẹ́ bàjẹ́ tán because mo jáde, èmi náà jáde tán, mo tara bọ́ kíní yìí. Àwọn èèyàn fẹ́ pè mí sí show, ọkàn mi ò true sí pé ṣẹ́ni tó nífẹ̀ẹ́ mi ló ń pè mí ni àbẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi, kó mọ́ lọ pè mí tán, kó mọ́ wá ṣe mí ní ṣùtá. Ẹ gbogbo àwọn nǹkan yẹn affect, but títí wa yẹn kéré, ó kéré, nǹkan kékeré ni, torí pé a ṣì wà láyé, a dẹ̀ wúlò fún yín. Mi ní kẹ́ má pè mí o, òye mi rẹ̀ ní kẹ́ má ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, àmọ́ award yẹn ṣe kọ́kọ́ bá mi mú kúrò náà. Ẹ jẹ́ ká a nídìí òkú Saheed Àdògán, a dẹ̀ nídìí òkú Àfáà Fatai. Ìyẹn ni mo fẹ́ kọ́kọ́ ṣe fún mi náà. Tẹ́ bá ṣe yẹn fún mi, tẹ́ bá provide ẹ̀ fún wa látọ̀dọ̀ DSS, tẹ́ bá ṣe yẹn fún mi, kódà tẹ́ bá ní kí bá ń ṣe campaign next election, mo lè ṣe, mi mind, mo lè ṣe, mo lè ṣe ni mi sọ pé máa ṣe ò bọ̀, mo lè ṣe, because sínú èèyàn bá dùn ládùn jù, kò sí nǹkan tí ò lè ṣe. Àmọ́ nǹkan kan wà tó ń bà wá nú jẹ́ tí ò yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, tí gbogbo lọ́balọ́ba dẹ̀ dákẹ́ lórí ẹ̀ tán sọ. Àwọn òkú méjèèjì yẹn ni. Ẹ bá àwọn òkú méjèèjì ibi tán ti lọ rob báǹkì o, ẹ bá àwọn òkú méjèèjì ibi tán ti lọ ṣe jàgídíjàgan. Inú ilé ọmọ wọn náà lẹ ti lọ pa wọ́n, lórí pé olóyè Sunday Igboho ń jàjà pé kán má pa wá nílẹ̀ Yorùbá.
Àwọn èèyàn kan ní wọ́n fi ń wówó ní owó wo lóye lẹ́yìn Sunday Igboho ṣe ń wá. Tẹ́ bá tiẹ̀ ń wò yàn lọ́ọ̀kan, ẹ súnmọ́ ẹnìyẹn náà, ẹ wo nǹkan tó tó náà. Àwọn èèyàn kọ̀ bẹ̀ sí sọ̀rọ̀ rádaràda, inú àwọn Fúlàní wá ń dùn, inú wọn ń dùn gbàgbọ́ra wáyé. Gbogbo àwọn kíní yìí, òun ló weak down movement yẹn. Ẹ mọ́ rò pé torí pé báwọn èèyàn ṣe bú wa yẹn kọ́ ló náà ló tún weak ẹ̀, bí kì í ṣe pé a kàn fẹ́ kó Yorùbá mọ̀ ní pé a mọ̀ nǹkan tá à ń sọ. Gbogbo ayé tí wàá nà sí pé a mọ̀ nǹkan tá à ń sọ, àmọ́ àwọn èèyàn náà tún jẹmùlá náà nínú struggle bí nǹkan ṣe wọ́n ẹ̀ wọn kí ẹ̀. So nǹkan tí mo fẹ́ nìyẹn o. Tí n bá ní mo nídìí award yín, rọ́ mo pa. Kódà mi nídìí appreciation anybody tí mo ṣe wà yìí. Ẹ jẹ́ k'Ọlọ́run appreciate mi pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, pẹ̀lú wà mi. I'm already protect my name. Mo dẹ̀ sure pé kò lè bàjẹ́, àfi tó bá ti jẹ́ pé kì í ṣe dáadáa ni mò ń ṣe nìkan ló kù. Ìpàdé wa bí oyin.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.